Alone. It's important for you to disregard that kind of a barking dog.
Beautiful.
Okay, tájá bá tiẹ̀ ń gbó, èèyàn mọ̀ ṣé Rottweiler ló ń gbó ni, ṣé Alsatian dog ni, àbí kinní kan.
Àbí Alsatian ni, Àbí pitbull.
So, at least Àbí pitbull.
Ẹ bá wa fún wọn látẹ̀wọ́.
So tí ẹ bá tiẹ̀ ti kọ́kọ́ ní idea irú ajá tó jẹ́, tó tún wá ń gbó, ṣé tí ó ta ajá yẹn, ṣó ti ní mental problem ni, àbò ń rí òkú, àbò kọ̀ déédéé kọ̀ fẹ́ máa gbó? Another case to study. And then thirdly, ohun tó bá jọun lọ́ fi ń wé òun. What I'm doing is different from what this person is doing. Even kí n má ṣe justice for Mohbad lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, you all can see say this is what we know Yomi Fabiyi to be doing, and this is what he has contributed to the society with his movies. Tó bá béèrè lọ́wọ́ yín pé ẹni tẹ́ ló ń sọ̀rọ̀ yìí, kí ló ṣe? Nothing. Tó bá fẹ́ ṣe nǹkan pé okay, you want to make attempt to say this is my name, this is what I want to start contributing through justice for Mohbad, all you have to do is do something constructive, not destructive. Wọn ò lè padà níyì kó padà pé òun contribute kan public opinion ẹ, o fẹ́ bring ẹni tó wà lókè, o fẹ́ bring ẹ down. Ṣé ojúlówó tó yónú náà kó má kí má tiẹ̀ ṣe gbọ̀n kan nu justice for Mohbad, kó jẹ́ pé mo tiẹ̀ kọ̀ gbìyànjú make attempt kárí àdúrà mú wọ police station kó lè sọ tẹnu ẹ̀, ṣé yẹn ò tó lọ́tọ̀ ni? Nítorí ìyá tó bí ọmọ gan tó yẹ kó wá justice fún Mohbad kò fẹ́ kí àdúrà sọ tẹnu ẹ̀. Bàbá fúnra ẹ̀ ti ń pariwo láti bí ọmọ sọdún kan pé wọn ọmọ tóun bí tó jẹ́ àbúrò ọmọ òun tí wọ́n pa tó wà ń bẹ̀gbà tọ́rọ̀ ṣẹlẹ̀, wọn ò jẹ́ kó ní access sóhun. Bàbá lọ sórí national TV, ó ṣe gbogbo ẹ̀. Èmi wá, èèyàn wá ṣe wàhálà yẹn lásán to ensure that the boy is free to speak to the authorities. Kò ṣe kókó kọ̀ bọ̀ sọ̀rọ̀ lásán. Ẹni tó dẹ̀ ń ṣe tánà díẹ̀ tó ń tẹ̀lé kiri tó ń ṣe bálabàla, kò ṣe pé bí mo kàn fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá nìkan. Àwọn tó dìrọ̀ mọ́ tó ń lorúkọ, mo lọ bẹ̀, mo lọ fẹjọ́ sùn, àwa ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀. Ṣé yóò tó kọ́ tiẹ̀ fún yàn ní pé this person is trying to clear the path? Ẹ mọ̀ pé àwọn kan pàtó pé ní kéèyàn clear bush path káwọn èèyàn lè rọ́nà lọ, kí justice lè rọ́nà lọ. At the end of the day, ẹ wá ní kémi kàn máa ẹ wá ń compare pé kí ló pè mí àti ẹ̀kọ́ ẹni tí mi ò ẹ mọ̀ bóyá ó kọlà ni, ẹ mọ̀ bóyá inú ẹ̀wọ̀n ló wà. Ó lè jẹ́ ní tẹ́sán, ó lè jẹ́ inú ẹ̀wọ̀n ló wà o, ó lè jẹ́ ó ti pààyàn kan tọkọ wò pé sábà ṣe kan tó ń ṣe, ó dẹ̀ ń ṣe tó ń ṣe, ó báyìí pé ẹ kú lè mọ bí tí mo wà láyé, and you want me to be bothered about that person? Ìgbà pé wọ́n fẹ́ fún lórí fóònù, ẹ̀wọ̀n yẹn, àwọn tó wà ní ẹ̀wọ̀n tó ń lo fóònù, bóyá psychiatric hospital ló wà, bóyá wọ́n ti ṣe ẹ̀ mọ́lẹ̀, wọ́n ní kó fọwọ́ kan di fóònù mú, wọ́n fi ṣéènì do ẹsẹ̀ kan mọ́lẹ̀. Ṣé ẹ mọ ọ̀rọ̀ tó máa bọ́ta ni? Because at the end of the day, èmi ò rí kankan tó wà constructive ní tẹ́ni ṣe, torí pé ẹ béèrè pé okay, what have you done? Olóòtú wà mẹ́ láti 2023. Can you tell us bó jẹ́ lẹ́tà ẹ̀kọ́ ló kọ, àbí ọ́fíìsì bo ló lọ, àbí inquest wo ló yọjú? Ó ṣe gbogbo yẹn.
Ẹ jẹ́ bá fún break silence ń kólá o.
Kò yẹ yín.
Àṣàbí, ẹ bá ń gbà ká nọ́mbà NGO yẹn o.
So
Sorry, sir.
Nǹkan tó ń ṣe.
Yeah, or Tunisco. Tunisco, if you are here, please drop it. Or Sister Leo, please.
So tọ́ọ̀ bá ti irú àwọn tọ́ọ̀ bá ti ní nǹkan ṣe yẹn, kò ń gò tí ẹ ṣe adẹ́tẹ̀ tó fẹ́ tó lè da wàrà nù, kò sínú adẹ́tẹ̀ gan. Ṣèbá adẹ́tẹ̀ tó bá da wàrà nù, àwọn èèyàn gidi àbàkú. Eléyìí kọ̀ wá ń bì kan, ó kọ̀ ń ju ògúlùtù ju jágbajàgba pé ókè o, social èmi ò rí nǹkan tó ń ṣe o. Mo kàn rí pé ọba play answer yẹn wá pé ta ló ń pa. Mo kàn láì character bó ṣe máa ń pariwo yẹn, character téèyàn kàn lè gbé wọ̀ tí wọ́n fẹ́ act film.
Wọ́n dá òfò.
Ẹ àní àwọn ṣé èèyàn tó bá mọtí tó ń mọtí káàkiri náà, character náà ni. Mo lè rí èèyàn tó ń ya wèrè gan, mo ti rí wèrè tí máa copy character, ṣèbí kémi fi pawó, kémi fi jẹun ni. So sí eyín. So but àmọ̀ràn tí máa gbarú arákùnrin yẹn ni pé he should just use whatever thing he has. Kò ní kan tó contribute, but they should stop all this criticism. Àwọn yóò lò ní náà o, ó dẹ̀ tún lò rẹ̀, but we are not on the same page. He is not in my purview. So ẹ má fi mí wé, ẹ má béèrè pé kí ló pa wá pọ̀. Kò sí ní tó fẹ́ pa wá pọ̀.
Kò sí rọ́tọ̀ tí ìpamọ́ mi, kò sí ohun tó sọ. They are only off station. Wọn ni pé ẹ máa ṣọ́ ọ̀rọ̀ Yomi yẹn, ẹ máa ṣọ́ ìgbésẹ̀, ẹ ṣáà máa divide the attention àwọn èèyàn, torí wọ́n wò báyìí pé Yomi as an NGO, ẹ lè fund the NGO, ó máa wádìí òótọ́ jáde ní NGO ní sọ pé mo fẹ́ fọwọ́ bò kan, mo fẹ́ ṣí kan lẹ̀. So ó mọ ohun tó ń ṣe pé iṣẹ́ táwọn yẹn ṣe ni pé ẹ ṣáà máa bu ẹnu àtẹ́ lu àwọn tẹ́ bá rí pé ó fẹ́ máa ní voice ní other side, kọjú wọn má bàa lọ síbi tá a lọ yìí. Gbogbo ohun tó dẹ̀ ṣe ń gbà yẹn, ó yẹ kó ti rí pé kò work, torí kò stop mi to press further on Àdúrà, to press further on saying, "Baba, this is constructive criticism, this is wrong, this is wrong for public education." So wọ́n rí bó ṣe rí, wọ́n rí pé ó nírú voice tí ò gbádùn bẹ́ẹ̀, kó tún kọlà sóhùn. Wọ́n ṣe darú wọn yẹn sórí social media kọ́ máa pariwo on their behalf. So I am not in his league and I would admonish all of us, ẹ má tiẹ̀ máa tẹ máa ń tẹ́tí sírù nǹkan tẹ́ni yẹn sọ, bóyá ó ní nǹkan tó ń wúlò fún yín ṣá o mọ̀ pé ó ń pariwo mẹ́ẹ̀. Tájá bá ń gbọ́, ẹni tó bá súnmọ́ bẹ́ẹ̀ ló máa gbọ́ o. I cannot even hear him barking. I can't even understand why he's barking and I don't know the kind of problem he has with the barking. Èyí tẹ́ ń sọ̀rọ̀ gidi, mò ń gbọ́, mò ń mú lò. Èèyàn kò jáwádé, nobody is an island of knowledge. Lẹ́yìn mọ́lì ti sọ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn máa send ẹ̀ sí pé ilé Mr. Yomi ẹ̀ kọ́rọ̀ yìí.
Ẹ̀yà mi sì ti yẹn.
Ó mú lò. Mo ẹ mọ mi mò ń jọlá. She has everly been present in the struggle. Ṣẹ́rù báwọn ayé òun rí ni? The world is watching her. Key organizations are looking at what she's doing. They are seeing her commitment every day. Rúmai tó bá dọ̀ láǹsìn, tó gbé gẹ̀gẹ̀, tó fi head ibì kan àbí tó fún ní àmì ẹ̀yẹ tó make sense, wọ́n wá ní, "Ah, kí ló ṣe? Kí ni ó ṣe?" Everybody will that are playing parts. The world is seeing. Irú ìtòhún play yẹn sìn, tó bá máa padà jáde, ẹ rí i pé ojú yín náà máa ṣe ju gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní bá yẹn, ní tó ṣẹlẹ̀ ní lẹ́jọ́ yẹn láìpẹ́ láì jìnnà bàbá lórí social media.
Mr. Aṣàbí, ẹ̀jẹ̀ bá mi repost account number yẹn. The princess, bá mi repost account number yẹn jọ. A ní rally ní next week o, ẹ support wa, ẹ ní dààmú, ẹ ní sọmọnù.
So títí ti rally yẹn, ṣe ń gbọ́, ẹni tó head team yẹn, we spoke today, ṣe ẹ ti understand? So we might order ni pé coroner inquest ó tún wà on the 11, so we might just have to shift it to after which is a week and a half or 2 weeks after, so that ká parí gbogbo coroner inquest. And tabawo ń sìn ààrí time chance láti solicit káwọn ẹ̀kọ́ lè support, kọ́ support, kọ́ donate, àráyè ṣe, torí bá ṣe ń ṣe case Pàǹtí, case wà ní Zone 2, wọ́n dá wa padà sí Pàǹtí, wọ́n dá wa gbogbo ọkọ̀ ṣáà ń dá wa láàmú láàrin ọmọdé àná ṣe tiẹ̀ gbogbo yẹn. So ẹ wá wò ó sìn, we have about 4-5 days to the show. Àṣẹ sọ fáwọn èèyàn kọ́ support, kọ́ assist wa. So if we have to look what is going on now, though alẹ́ la máa conclude pẹ̀lú gbogbo àwọn tó wà ní committee yẹn, we might shift it to another one week or a week and a half so that a parí inquest.
Uncle Yomi, ẹ̀jẹ̀ ẹ jẹ́ kó jẹ́ àní ààbò. 19th ní 80th birthday mom mi o, please. 19th is my mom 80th.
Ẹ tó bá ti di alẹ́ láago 8, òun la máa deliberate lórí ẹ̀ lórí page mi. So gbogbo a week àti ẹjọ àti a week and a half tá a fẹ́ shift ẹ̀ sí gbogbo ẹ̀ náà, a week and a half ò ti dé tán ni. Ẹ̀kẹ́ ló ní a week and a half. So we look into it and the possibility of doing that, because according to what I heard from them, àwọn ọlọ́pàá, wọ́n ní, "Mr. Yomi, ṣé ẹ fẹ́ fún wa ní little grace of time ni, that we are working hard on your complaint and matter tẹ́ ẹ sọ yìí, tẹ́ bá sáré protest, ṣé kò ní dá wa láàmú báyìí?" So whatever the case may be, they are not saying we shouldn't express ourselves, but they are still also, some of the police officers are saying à ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, and you should know that it's not just going to come so easy. Táwọn bá ti gather gbogbo evidence àwọn ọmọ àwọn táwọn máa gbé tẹ̀lé máa tí advice máa jáde lọ́tọ̀wọ́ DPP. So which is understandable, but ìyẹn kọ́ ló fẹ́ stop àwa ju pé àwa fúnra wa gan a fẹ́ clash pẹ̀lú ra wa, torí mo fẹ́ yọ the idea that coroner inquest is going on, àwa tún lọ ń protest ìjọ coroner inquest, àtún lọ ń no.
Uncle Yomi, FSO ní kẹ́ confirm, sir.
Kí ni yẹn? Okay, let me check. Ẹ tó bá ti wọ, màá jẹ́ kọ́ mọ̀.
Ẹ Mr. Yomi, ẹ káàsán, báwo lọ́dọ̀ yín sà?
Àdúgbò.
Ọlọ́run á fún yín ṣe. Ẹ jọ̀ọ́, má bínú, mi fẹ́ béèrè question kan. Ṣé kóòtù kò ní lòdì sí pé bí ìjọ corona yẹn wọ́n tún lọ ń protest? Ṣé kóòtù ò ní lòdì sí?
Kóòtù.
Ṣé kò ní cause anything kankan rárá? Pè mí wò pé bí pé kéèyàn wò dáadáa, ṣé kò ní cause nǹkan kan? Ẹ mọ̀ pé ìkà làwọn people yìí, ọ̀dàlẹ̀jẹ̀ ni wọ́n.
No, the point is this.
Ní sùúrù sà, ìkà làwọn people yìí, ọ̀dàlẹ̀jẹ̀ ni wọ́n. Kọ́ má lọ fi máa yẹn ìyẹn máa lọ fi sọ oríṣiríṣi ní kóòtù pé ah, ìgbà táwọn wà ní kóòtù tó lọ ń protest, wàhálà ṣẹlẹ̀, kọ́ máa lọ purọ́ láti lè fi borúkọ yín jẹ́. Èmi wò bẹ́ẹ̀ ìpè, ṣé kò ní cause anything?
Kò sí ohun tí wọ́n lè lò. Protest eléyìí is sensitization, peaceful protest. Ṣé ń get mi? Bí ìgbà tí èèyàn fẹ́ sọ̀rọ̀ pé nǹkan báyìí là ń retí látàrí nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe o, nǹkan báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá a tap, ẹ jọ̀ọ́, ẹ bá a tap, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá a tap Naija engage live, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe network wọn àbí?
Ẹ mọ̀ bóyá àwọn alágbára tún ti dọ́dọ̀ wọn. Ẹ bá engage live ẹ jọ̀ọ́.
Ah, ṣán flag wọn ni àbí kí ló ṣẹlẹ̀?
Wọn flag nìyẹn, ó ti yẹ kẹ́ ẹ mọ̀.
Ẹ̀ẹ́.
Wọ́n á padà wá, ẹ bá gbọ́ létà yẹn jọ̀ọ́.
Kò yẹ kẹ́ máa ṣe báyìí o. Ẹ́ kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ rárá rárá tó. Kí ni èrè yín nínú flagging? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ah. Mo ń rí OG ń bíbà, ṣé OG táwọn wá ní àbẹ́ o? Ṣé ìbọ̀dà yẹn máa padà wá báyìí?
Wọ́n wà sàlẹ̀ mú tí àti gbé wọn sókè. Uncle Yomi, kí ló ṣẹlẹ̀?
Mummy, mo rí ní Mo rí ní comment section, wọ́n sọ pé bí sọ pé òun ní 10 minute video yẹn.
Ẹ fọ Uncle Yomi lọ́rùn fẹ́. Mo fẹ́ kọ́ Uncle Yomi dé náà ni mo fẹ́ sọ. Wọ́n ní ẹbí tí ní 3 seconds yẹn pé kinní ni. Wọn ò dẹ̀ lè divert wọn kúrò lórí 3 seconds yẹn láyé.
Binti never said 10 minutes. The one they watched is about 2 minutes or so. It's not 10.
Then if I may ask, aside from the 3 minute one, gbogbo àwọn little little evidence tó ń jáde látọjọ́ yìí, kí ló mú àwọn tìyẹn? Ṣé wọ́n ní conscience ni? Ṣé wọ́n ní mind? Ṣé Ọlọ́run sí nínú ayé wọn ni?
Ẹ bá wa tap, ẹ jọ̀ọ́.
Ṣé Ọlọ́run ò sí nínú ayé wọn ni? Kí ló dé tí wọ́n tẹ̀lé fi tọmọ ènìyàn ṣe kán ti ẹ̀ help káàkiri bọ̀bọ̀ yìí? Ẹ́
Wọ́n ti ronú pọ́mọdé yìí wà, ó wà nínú morgue láti almost 2 years. Ah.
Òtútù dẹ̀ mú síbẹ̀. Ah.
Ó yẹ máa bọ̀ lókè, Uncle Yomi. Uncle Yomi, ẹ máa bọ̀.
Ṣé ẹ ti invite wọn? Ṣé ẹ ti invite wọn mà?
Ọ̀nà ń bẹ lọ.
Mo fẹ́
Ẹ mo ti invite wọn, bóyá kí n.
Okay, I think he's been invited. Okay, Ọlọ́run ti send the request.
Sister Tẹ́ni gan wà nísàlẹ̀. Wọ́n máa bọ̀ lókè.
Ẹ bá mi create àyè fún Sister Tẹ́ni náà.
Ṣé weekend ẹ àánú ẹ ṣe mí nì pé ọmọ tó wà nínú morgue látọjọ́ yìí. Ẹ actually kò lè feel anything mọ́, ó ti dòkú. But ó tẹ̀yẹ kán tẹ̀lé pity ẹ̀. Ẹ́
Uncle Yomi, ẹ bá jáde kẹ́ padà wọlé.
Ẹ
Uncle Yomi, ẹ bá jáde kẹ́ wá padà wọlé.
Wọ́n dá ìfẹ́ tẹ̀, dá ìfẹ́ tẹ̀, dá ìfẹ́ tẹ̀. Reason that we dissect ẹ̀ náà ẹ̀ tí ìdígbé jáde. Ẹ ṣáà dissect ọmọ ọlọ́mọ ni.
I just sent you an invite. Ẹ bá wa accept ẹ.
It is well yo. Wọ́n ti send the. Okay, he's here now.
Ẹ má bínú.
Wọ́n ti dé.
Network yẹn ni.
Mi ì mọ bí tẹ gbọ́ dé o.
Ẹ sọ̀rọ̀ dé pé ẹ gbọ́.
Ẹ sister Sọlá ló ń béèrè nípa kíní court lọ́wọ́ wọn.
The princess.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ni pé ṣé wọn ò ní sọ wípé wọ́n fi
Ẹ̀hún náà ni mo ní mo ti mo fèsì mi sókè, ẹ gbọ́ bẹ̀rẹ̀ ìsinmi àbí?
À ń gbọ́ yín.
Ẹ fèsì, ẹ sọ pé it will be a peaceful one.
Mi ò gbọ́.
Ìsàtẹ́ni ẹ wá lo 30
Ẹ fèsì, ẹ sọ pé it's gonna be a peaceful one.
minutes kẹ wá lọ sùn.
The point is this, pé protest tá a fẹ́ ṣe, sensitization protest ni, kò kí ń ṣe protest pé ọlọ́pàá ti ṣe mọ̀nàfíkì, pé wọ́n ti ṣe ìwà jàǹbá.
So ti lówó
No, protest here is that we are observant. Now that we have this, we are expecting this, we are observing this. The public should be able to also use the opportunity of that sensitization to know ibi tọ́rọ̀ dé dúró, because tí public ò bá wà kept abreast, tó bá rí i pé later ẹ wá ń react pé wọ́n ti lù yín ní jìbìtì àbí wọ́n sọ case ẹ sábẹ́ kiri, wọ́n á ní kí ló tẹ̀ pariwo síta gbàtẹ́ mọ̀ pé ti rí. So but in this one, n tá a fẹ́ ṣe kọ́ yẹn, torí pé tá a bá tún gbégbèsè, tá a bá ṣe ń ta ká máa tọ̀, because any attempt to say let's slow down, let them work, ó níye time tá a máa rò pé ẹ ṣiṣẹ́ yẹn kárí. So nísìnyí tọ́lẹ̀ fi jẹ́ kó yé wa pé yes, we are working and you need to give time for the investigation to mature. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bá ṣe jẹ́ kó yé wọn pé a fẹ́ protest yẹn náà, wọ́n ti rí, a kò máa sún síwájú ni, and people will know that okay, we have shifted it. And ẹ̀ ti jẹ́ kó yé wọn nǹkan tá a expect, ẹ̀rí lẹ́tà àtẹ̀jáde tàgbé síta yẹn. So whatever the case may be, ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni pé I want people to understand that we as a human rights organization, as a movement, we are supporting the coroner inquest. Torí èmi, I still believe that irrespective of what has happened, we still have a lifeline. If it's going to be, we don't know what is going to be coming out of it, but if entire expect ló gbé jáde, it can be useful when the trial starts. I understand? It can be useful when the trial starts because it is meant to be part of things tó máa jẹ́ kó wà suggestive fún DPP tẹ́lẹ̀. So it will also be useful because they can easily give it to them and say use it during the trial. Tó bá padà rẹ́ni tó máa lò ó fún látàrí ohun tó bá jáde nínú result yẹn, which tẹ́mi ń gbà, tẹ́mi mọ̀ pé gbogbo ti jẹ́ tọ́lọ́run, òótọ́ ni result yẹn máa jáde ló máa bá jáde. So the protest can still hold on the 11th. So some people are saying they should hold, but the fact remains that
It was on the 10th now. 10th ni protest wa tẹ́lẹ̀ now.
10, 11, 12, 3 days láyé fi ṣe. But as it is on between you and I, tó bá máa lọ bó ṣe lọ yẹn, I will still have to go to the commissioner of police and go to the deputy commissioner of police to conclude and get final consent, because ọlọ́pàá wọ́n ṣe pé àkọ́bá kọ lẹ́tà nìkan, wọ́n ń kọ lẹ́tà padà síyàn pé àwọn fún yín láyè kẹ́ protest, but wọ́n máa sọ pé kẹ́ yọjú, kẹ́ jọ agree.
Uncle Yomi, ẹ jẹ́ kó hold, ẹ jọ̀ọ́, ẹ bá a support ẹ. Ẹ̀yin tiwa, ẹ bá a support
Ẹ mọ
foundation yẹn jọ kó lè hold. Ẹ jẹ́ ká ṣe 10, 11, 12 ẹ support foundation yẹn.
Mọ́mí mọ̀ ń jọlá, ṣé ń gbọ́rọ̀ mi?
Ẹ má bá jowó sí account yẹn, ẹ ní mọ sáré ọmọ o.
Ṣé ń gbọ́rọ̀ mi? It's not just Joe's accounts.
Mo ń gbọ́.
Ẹ ṣe sà, with or without protest, people are free to donate to any foundation account. Tó bá yẹ pé afẹ́ àbá tó bá wà bẹ́ẹ̀, tá a bá fẹ́ ṣe protest, we use it. We don't need to come out and be saying ẹ bá wa dáwọ́, a fẹ́ ṣe protest. Tó bá tún dọ̀la, ẹ bá wa dáwọ́, a fẹ́ ṣe ìkómọ, ẹ bá wa dáwọ́, a fẹ́ wọ́n ṣe foundation kan yẹn. Nítorí pé bẹ́lẹ̀ ìbẹ́yẹn ṣe ń bì ló ṣe ń dàbẹ̀ pé every project tá a bá fẹ́ ṣe ọ̀n láti kọ́kọ́ wá announce síta kọ́ṣẹ́ máa dáwọ́ to that effect. I still understand. The point is, gbogbo yẹn ló ń jẹ́ kó máa tọwọ́ bọ èèyàn lára, kó máa sọ̀rọ̀ síyàn pé wọ́n ń dáwó dáwó.
Yes, sir.
Is foundation voluntarily pé mo like foundation yìí, they will be needing money time to time, let me be supporting lóṣooṣù, máa ma fi ₦1,000 síbẹ̀, máa fi 50 kọ́bọ̀ síbẹ̀. Bọ́n yẹn ṣe foundation yẹn, kò ń ṣe pé ká máa dáwó yẹn fún afẹ́ ṣe kankan, afẹ́ lọ protest la ṣe ń dáwó síbẹ̀. No, there are many things foundation we want to do. Ó lè dọ̀lánsì kọ́ gbọ́ pé òkè o, mọ́tò Èèyàn bàbá ìtàn jí mọ́tò ẹ o, a fẹ́ lọ gbé kúrò ńbẹ̀, a fẹ́ sanwó towing vehicle. Ah, ní bọ́tà máa sọ pé ẹ dáwọ́ fún, a fẹ́ lọ sanwó towing vehicle. Wọ́n á máa béèrè, èèyàn kan máa expect pé ẹ padà wá sọ fún abẹ́ ṣe náwó towing vehicle yẹn. It's absurdity. Wọ́n sì rí gbàdẹ́ pé wọ́n ń ṣe gossip human rights organization yẹn. Wọ́n ń ṣe mi ò bá yín sí gbogbo level rọ̀rọ̀ rẹ̀ people.
Level pátákó.
People love level pátákó pa. Òun làwọn kan ṣe máa ń rò pé jẹ́ káwọn máa bọ́ta sọ̀rọ̀, káwọn lè wá ibi tó máa ti lè yọ wọ́n sí wọn lára pé ó yá, ó wá sọ fún wa báwo ló ṣe náwó kí àwọn ibi tẹ́ nígbà tẹ́ bá dá ₦2,000. Ok, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. At the end of the day, kìíní yẹn cost 3-4 thousand naira. Téèyàn wá bóyá lọ jáwó ni o, àbó gbowó lọ́wọ́ ìyàwó ẹ̀ ni o, àbó gbowó lọ́wọ́ parent ẹ̀, ó fi wá 2,000 yẹn kó parí ẹ̀. At the end of the day, ṣé máa ṣàkáǹtì pé ó yẹ wá dáwó padà fún mi ni? Ètò difference ẹ̀, wọ́n ló ní NGO tó fẹ́ assist the public. Tó bá assist ẹ̀, tó bá tó bá ṣe nǹkan, you do it. So people should donate voluntarily, not because ah, a fẹ́ dáwó protest. Tó bá rí i pé àwọn shift prayer kílẹ̀ tẹ̀ ṣe, èèyàn ti kọjá level tó máa sọ pé òkè o, wọ́n dáwó protest o, mo á sọ pé ó yẹn fẹ́ lọ kó fẹ́ lọ no kò sí gbogbo.
Mr. Yomi.
Ẹ́?
Mr. Yomi sir, èmi bẹ́mi ṣe rò lọ́kàn mi láti gbà tẹ́tí sọ pé fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, èmi tí kì í pé tó bá yẹ pé ẹ ti mọ̀, ẹ má bínú o, yín pé èmi ò wò pé bí a protest tó fẹ́ ṣe yẹn, wọn ò bá ṣe before coroner yẹn, 3 days yẹn kò bá ti parí before coroner yẹn, kóòtù yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kò bá ti parí before coroner yẹn ni pé kò ní lè sí anybody tó máa fẹ́ lọ sọ nǹkan tí kò yẹ kó sọ, àbí tó máa fẹ́ fi attack àbí fi borúkọ yín jẹ́ pé ẹ ó dẹ̀ mọ̀ pé kóòtù wà lé ní o, ó ṣe rally níta, ó ṣe kinní kan níta, tí ẹ mọ̀ pé àwọn kóòtù yẹn tẹ̀lé léyìí pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí tó ń lọ ńlẹ̀ yìí, ibi tó bá tì wọ́n sí bó ṣe ń lọ yẹ kó ti yé yín nǹkan tí mò ń sọ yẹn. Àmọ́ nǹkan tẹ́ ṣe nígbà bàbá ẹni sùúrù sà, mo mọ̀ nǹkan tẹ́ ṣe nígbà tí bàbá Ìjẹ̀bú náà, mo dẹ̀ mọ everything tẹ́ face dáadáa, but èmi wò pé ẹ bá ti jẹ́ kíkiní yẹn kó ti wá before kóòtù yẹn, so òun ló máa lè díjà adájọ́ yẹn pé ah, ọ̀n wò nà ọ̀wọ́n ti rí everything tó lọ níta tó lọ níta báyìí.
A ti ṣe yẹn, a ti ṣe kan sẹ́ẹ̀, a ti ṣe kan níwájú kóòtù yẹn. The judge ẹ̀ẹ̀kan yẹn gan ti ní message nu, kò sí ẹ má jẹ́ àtọ́ra wa.
A ti ṣe kan wájú court náà.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? Ẹ má jà tọ́ra wa. Wọ́n mọ ibi tí àwọn aráàlú tó fi sí ipò tí ẹgbẹ́ wọn tẹ̀ ń rí yẹn. They are only trying to normal the way báwọn èèyàn ṣe rí pé wọ́n ń lọ bá wọn lẹ́yìn pé àní àwọn tó ń sọ̀rọ̀ yẹn fi wọ́n lẹ̀. Àwa àjọ wà ní àjọ ń tọ́ra wa pàjọ́ wá justice ní àwa gangan lọ̀rọ̀ kàn. Ẹ da ẹjọ́ yẹn nù, kò yẹ yín? Ṣé ẹ get kọ́ mọ̀ sọ? So the fact remains that a ti ṣe iwájú court nísìnyí. We have another opportunity to prove to them that we are supporting the coroner inquest. A lọ sí coroner inquest. After yẹn, tó bá jáde sí ẹ bá jáde, a lè wo pókè ẹ ká fún wọn ní a week and a half more, ẹ ká fún wọn ní 2 weeks more. Ṣó ti yẹn? Àwọn tó ń ṣe ìwádìí lọ́sìn, àwọn pàǹtí tó ń ṣe ìwádìí lọ́sìn, kò síbi tó fẹ́ yí wa sí mọ́ àti rójú ọ̀rọ̀, but ihun tán náà fẹ́ lọ wádìí ẹ̀ yẹn, wọ́n ti rí àti flash wọn. Wọ́n rí pé àwọn pòlì ti ń gbáradì o, ó yẹ kó ṣe protest lọ́n the 10, wọ́n tún sún síwájú. Whatever it is that they are doing, they are not backing down. Tọ́lá wò ní stop. The beautiful thing about an NGO is kò bá jẹ́ ọdún 10 ló máa take, NGO will continue. Ó ṣe NGO will continue to pressure. Àfẹni tí ò bá ń ṣe, tí ó jẹ́ pé ohun tó fẹ́ wá ṣe yẹn ò ṣe jẹ́ nílì. NGO, àwọn míì passion ni fún ọ̀pọ̀lọpọ̀ àwa àdó àwa passion ni. Àwọn míì ọkọ̀ fẹ́ máa pariwo kọ́kọ́ máa yẹ èmi kò lè sọ èmi until we get the truth out and closure. Wọ́n sì Mohbad kò dé mi lọ́wọ́. We continue. So if we shift it for another 1.5 week, èmi ò tí gba ₦1 àti gba ₦1 lọ́wọ́ anybody àti ṣe ẹni tí kò sẹ́ni tó lè sọ pé ah, kìíní kan. But the fact remains that we are looking for equilibrium. On the 11th, òun ni coroner inquest court. I want to be there, and I don't want a situation whereby they will realize that most of our tajọ máa ṣe protest ní pàǹtí náà, ọkọ̀ wọn máa wà ní coroner inquest. So now tí àwọn ọlọ́pàá dẹ̀ sọ fún wa pé a ti rí kíní protest ẹ fẹ́ ṣe, ṣé ẹ rò pé yẹ kẹ́ fún wa láyè díẹ̀ ká ṣiṣẹ́ ìtàn? Tá a bá wá ṣe dáadáa lẹ́sẹ̀ máa protest. Ẹ lè bẹ̀ wá ṣẹ́ kẹ́ tún máa protest pa ṣe dáadáa. Àwọn n ta fẹ́ ṣe kọ́ yẹn, wọ́n ní àwọn aráàta ò ní bá yín mọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa rò bóyá ẹ̀ ń sọ pé a ṣe nǹkan tẹ́ béèrè lẹ ṣe gbé protest jáde. Ó dẹ̀ ti ó ti early jù.
Ṣẹlẹ̀ tẹ bá lè fọgbọ́n ṣe à ní kẹ má ṣe o, but tẹ bá lè sun ọ, kẹ ní sùúrù, kẹ gba, kẹ bá wa sọ̀rọ̀ dáadáa, ká mọ ohun tẹ fẹ́ ṣe dáadáa. Mo dẹ̀ wò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà bẹ́ẹ̀. A dẹ̀ tí gbowó lọ́wọ́ anybody. Ah, nígbà tẹ gbowó gan, a lè sọ pé òkè owó wà bẹ́ẹ̀, ẹ kà sùn. So it's a reasonable thing to do. Mo ṣe wò pé ká fèsì inquest yẹn, ká lọ ṣe a protest o.
Hello, Mr. Yomi.
Èmi máa wọnú court. Ẹni tó bá fẹ́ dúró síta lè dúró síta. Ẹni tó bá fẹ́, ó yẹ yín, mi ò ní káwọn ẹ má dúró síta, but we join them at the inquest so that they will know kò sí gìrìwó àbára wa jà. Ẹ ti understand? We support the coroner inquest, and if anything comes out of it, a tún lè help wa fún ta fẹ́ ṣe ní, ó yẹ yín, ní protest wa tí ọba fẹ́ dà wá sí kànga. Ntẹ́mi mú àbá ní o, mo dá lábàá ní o, mi ò pàṣẹ o. So everybody can say.
Sorry, I have a question, sir. Sorry.
Kimo, so hold on.
Yeah, I just want to know.
Yeah.
Somebody is talking ẹ wà audible, but ẹ jẹ́ èèyàn kan sọ̀rọ̀ ìwà listing sọ.
You are audible, but hold on.
I just want to know. I just want to know why the Lagos State police are against protest, because I remember when Iyabo Ojo, in September when Mohbad just died, so September 2023, she was trying to organize a protest as well, and they kicked against it and asked them to come to have a meeting instead, and advised that they should do the candle night instead. I just want to, sorry, candle light. I just want to know why they are always against, because I remember the last time as well, they said the same thing, that you shouldn't have the rally, you should come, you should have a meeting instead. So I just want to know, is this something that, I don't know, from your own experience, why do you think they are always against people gathering and protesting, and even if it's said to be a peaceful one? That's just my question.
No, I will say it this way. If it is a protest, people don't understand the difference between a protest and a riot. Okay? And in most times, you understand, we have to be honest with ourselves. Even if the protesters do not hijack, there are some terrible elements that always hijack. But from experience, most of the hijacks are always being financed by this same government or police or whoever, because they don't want, they want to criminalize it. But whatever the case may be, peaceful protest is human right. Not all protests, but there are some protests that they know certainly that because of the sensitivity of the matter, it can snowball quickly. And we have to know that it will get to a stage that if we are legitimately aggrieved, as in if we realize that now it is crystal clear they are trying to shortchange the public, you don't go see, they can't stop that kind of a protest. They can't stop it because it something will come out and the public will say, since you people do not take advantage of the dialogue, definitely you people are not ready to do something.
Authority.